Yadhakkaruna, kò sí ní rántí Ọlọ́run kankan, òòṣà ni ọmọ bọ káàkiri. Èyí ń làwọn mùsùlùmí tẹ́ rí tí wọ́n ń lọlé babaláwo yẹn, kèé ṣe mùsùlùmí tẹ́ tẹ́lẹ̀ náà. Mo máa ń sọ̀rọ̀ kan, mo ní tí a bá léèyàn, ẹ máa gbọ́ o, tí a bá ní mùsùlùmí léèyàn, ó wá di Kìrìsìtẹ́nì, àbọ̀dẹni tí ń bọ́gi pọ̀ ọ̀pẹ̀, kéèdì mùsùlùmí tẹ̀ tẹ́lẹ̀. Ẹ gbọ́ mi yé fa, kèé ṣe kí ni ìmánì ẹ̀ wọnú ọkàn kan kọ́ bá yí kọ́ wọlé sára yẹn kọ́ jáde mọ́, yọ ẹ̀yà máa lékún, yọ máa ṣe kí ni, yọ máa sẹlọ̀n, yọ máa padà, yọ máa sẹ, àmọ́ pé yọ máa kó nu ẹ̀sìn. Sẹ́yìn tíjọ́ tí àwọn Abu Sufyan tí wọ́n lọ lè bá ọba báyà Kisra ni, tí wọ́n lọ rojú ànábì fún ọba, ọba yẹn bí wọ́n léèrè béèrè kan, àwọn Abu Sufyan, ó ní ara yín tẹ́ rojọ́ rẹ̀ yìí, tẹ́ lọ́gbẹ́sìn tí ó ṣe gbọ́ sàwò yìí, òun fẹ́ bí yín béèrè kan pa rẹ̀, òun ó bí yín béèrè mẹ́ta, nínú béèrè mẹ́ta yẹn jẹ́ n sọ méjì. Ó ní mẹ́tẹ̀ẹ̀lẹ́ sọ mẹ́tẹ̀ẹ̀ta. Ó ní ìran tí ó jáde láàrin wọn yẹn, irú ìran wo ni? Abu Sufyan béèrè pé ìran tí ọmọkùnrin tẹ̀ ń wí tọ́jára yín tẹ́ ní ń pè yín o, irú ìran wo ló ti jáde? A wọ́n ní fahuwa min ashrafina nasaba, nínú àwọn ìran tó yanjú jù ní Quraysh ló ti jáde, ìran tó yanjú jù tó dájú. Abu Sufyan mìíràn ó ní ṣáájú kó tó kéde pé òun dà nábì, irú èèyàn wo lẹ mọ̀ sí? Wọ́n ní asọ́díkù al-amin. Abu Sufyan mìíràn, ọba yẹn mìíràn, Kisra ó mìíràn. Ó tún wá béèrè lọ́wọ́ wọn pé ǹjẹ́jọ́ tó ti bẹ̀rẹ̀ kí ní ẹ̀sìn rẹ̀ yẹn, sẹ́nìkan wọ bẹ̀ tó jáde padà nítorí àìdá ẹ̀sìn yẹn, pé ẹ̀sìn yẹn sẹ́sìn àwọn ọbẹ̀ wá jáde padà? Ah, wọ́n ní kò sí ẹni tí ń wọ bẹ̀ làwọn rẹ̀ àwọn ẹni tó padà. Olódodo ló gbé dání o. Ó ní torí pé àwọn ànábì Ọlọ́run tọ́lọ́ máa rán wọn èyí jáde nínú ìrankíran. Àwọn ànábì Ọlọ́run èyí jáde nínú kíní. Lẹ́yìn náà wọn èyí níwà bú kí wọn tó fún wọn ní lẹ́tà. Ìwà rẹ̀ náà wọ́n ti máa ṣe kíní, tọrọ lọ́hún dídí protect wọn ni. Ìkẹta, ẹ̀sìn tó bá jẹ́ ẹ̀sìn òdodo tó bá ti wọnú ọkàn tá kì í jáde mọ́. Ló fi jásí pé ní tẹ́ ẹ bá rí tí ẹ bá ní mùsùlùmí kan kó nu Ìsìlámù, kìí ṣe mùsùlùmí gidi tẹ́ẹ̀tẹ́lẹ̀. Ẹ bá di mùsùlùmí gidi o, ẹ lọ kíyèsí kọ́nà àti kọ̀rọ̀ rẹ̀. Kọ̀rọ̀ òun ló gbé jáde padà. Kọ̀rọ̀ òun ló ṣe kíni, ló gbé jáde padà. Bọ́ọ̀lù yóò ṣe wọnú Islam tí Islam ọwọ́ yàn láti kíni. Ìyẹn ń ṣe kírun tẹ́tẹ́lẹ̀ yìí sì ń lọlé babaláwo, ń wẹsẹ̀, ń ṣe gbá, ń sàwọ́. Ẹ wá rí njọ́ kan lọ́wọ́ bẹ̀rẹ̀ sí yẹ fáwọ́, ó lóun ti bẹ̀rẹ̀, òun ti kọ́sẹ̀ ifá. Ẹ mọ̀ pé kì í sara yín tẹ̀tẹ́lẹ̀, síbí wọn mọ́sálásí wá kírun lásán ní ń lọ bí ń lọ dafa tẹ̀tẹ́lẹ̀. Èèyàn ti ń lọ ṣọ́ọ̀ṣì lọ gbàdúrà tẹ̀tẹ́lẹ̀, tó ní òun lọ ju Sunday lòun kàn lọ ṣàdúrà ni. Sunday lòun lọ gbogbo ọgọlọ́sọ gbàdúrà òun náà lòun bá lọ, ń sì wá mọ́sálásí. Níjọba wọ sùtánà kí lè ṣe abayé lójijì, ìtí ń ṣe ń kọ̀rọ̀ ló ṣe kíni ló gbé jáde. Ẹni tí ìmánì rẹ̀ pé pẹ̀lú Ọlọ́run, bàdánwò bá dé kò ní yẹsẹ̀, àdánwò lè yẹsẹ̀ rẹ̀, àmì wò lè yẹsẹ̀ rẹ̀. Ntí ọ̀yà máa ṣe ni àtàwọ́bà wà dhikr. Àmẹ́ni tẹ́ ẹ bá rí tàdánwò bá bá tí ò ṣe tàwọ́bà tí ò ṣe dhikr, ntí ń ṣe ń kọ̀rọ̀ ó ṣe kíni, ó jáde síta. Awala yarawna.
أولا يرون أنا